Wa ò ní di. Ọwọ́ tẹ́ ẹ fi ń mú owó ra dátà láti mọ̀ gbọ́ wa wípé sẹ́ ẹ̀ níwọ̀n ìgbà tó jẹ́ wípé kì í ṣe pé ká ba ẹnikẹ́ni lórúkọ jẹ́, ṣùgbọ́n wípé kí gbogbo ẹ̀gbin àti ìdọ̀tí àti ìbaniláyéjẹ́ àti ìbaniláyọ̀jẹ́ àti ìdálé ẹni rú àti ìsọ ọmọ ọlọ́mọ di ọmọ ògbóró pẹ̀lú gbogbo ìwà oríṣiríṣi tó jẹ́ wípé ó ti wà nínú arolúwa láti ọdún gbọ́n, ṣùgbọ́n torí wípé ẹ̀rù tó ń ba àwọn èèyàn, torí wípé wọ́n ní "Touch not my anointed and do my prophet no harm." Ẹ má ṣe jẹ́ kí ẹni àmì òróró Ọlọ́run, ẹni àmì ẹ́ńjìnà ẹ̀lẹ́ Ọlọ́run, ẹni àmì epo Ọlọ́run, ẹni àmì omi abẹ́ Ọlọ́run nọ́ọ̀sìn kí yóò má ṣe tọwọ́ yín bọ́ àti gbogbo irú àwọn ọ̀rọ̀ báyìí. Gbọ́ gbogbo yín wá dìde wípé sẹ́ enough is enough ní ayé íńtánẹ́ẹ̀tì àti social media tá a wà yìí. Ọwọ́ tẹ̀ ń kíbàkù láti ra dátà, ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò nígbà kankan. Bishop Andrew, àmì àdé àgbọn títóbi ìrè Elédùmarè, tó jẹ́ wípé tí wọ́n bá sọ fún ẹnikẹ́ni ní 2018 June, tí wọ́n bá sọ fún gbogbo àwọn bàbá yìí pátá wípé àsìkò kan mọ̀ ń bọ̀ tó jẹ́ wípé àwọn èèyàn á máa sọ wípé enough is enough, àwọn bàbá yìí nírú ọjọ́ bẹ́ẹ̀ wọ́n ò gbé omi parí wípé níbi tí àwọn ṣiṣẹ́ dé, níbi tí àwọn mọ ewé mọ egbò dé, ẹnìkan ó wà dárúkọ àwọn yóò yẹ àwọn lọ́wọ́ wò fábàdà. Bàbá ẹ̀ dá padà, bàbá tún gbé ọ̀pẹ̀lẹ̀ janlẹ̀ pé wọ́n ní biribiri lójú rí bọ̀ọ̀bọ̀ làgùntàn wò, bí ó balẹ̀ bí ó balẹ̀, labalábá fi wọgbó, àìbórí ẹja nu géṣà, ọkọ̀ taxi ní kọ̀ǹdó, kẹ̀kẹ́ kí ìyálé epo, aṣọ òbóra yìí lápò. Wọ́n ní iwájú ọpọ́n èèyàn pọ́n ọ̀dùn lọ́sùn ọ̀dùn lọ́sùn lọ́sùn àárín ọmọ ìgbàgbà. Ìwọ arákùnrin yìí, pàtó kí ló porúkọ rẹ̀ ná? N tí mò ń wò yìí, wọ́n mọ̀ gbà ọ́ nímọ̀ràn pé kó o lọ jáwọ́. Ìyí tó kójọ nínú ọrọ̀ ayé ti tó, ìyí tó kójọ ti tó, jẹ́ káwọn èèyàn sinmi. Irú ilé wo ló ti ó dá jókòó ọmọ mi, ta ló ṣì ọ́ gan-an tó fi di wípé o fẹ́ máa dáwọn èèyàn lóró báyìí? Ta lẹni tó ṣì ọ́ gan-an tó jẹ́ wípé ara òrokùn ara òrajọ níjọ́ náà lọ́hùn? Bàbá yẹn tún ṣe báyìí, ọmọ mi jọ dáríjì mọ́jà ṣe léyìí. N tó fi dá bàbá lóhùn níjọ́ náà lọ́hùn ni wípé bàbá wọn tí wọ́n ti là á káyín kinní kan là á ṣe kinní kan, ojú àfọ́ ọ̀fọ́ tán, ìjà ló ń dalẹ̀. Bàbá ẹ ṣe tẹ́ bàbá ṣe jẹ́ gbọ́bọ̀ mi làwọn tí ó ṣe wọ́n wà dáadáa, màá tún lọ́dọ̀ bàbá so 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 person. Ẹ gbogbo ohun tẹ́ ẹ wá ṣètì lè fi jóná, afẹ́fẹ́ tí ń fẹ́ àti ń rí fùrọ̀ adìẹ báyìí. Níjọ́ náà lẹ́hìn ẹ̀ ní wípé kò lè possible, ó ti wá possible báyìí. Mo ti sọ rí wípé nígbà tẹ́mi náà wà ní UI, gbogbo ìgbà yẹn RCF member ni mí. Èmi tó yẹ kí n rọra máa jayé orí mi káàkiri, tí mo jẹ́ kán fi ẹ̀sìn tán ń pè ní ẹ̀sìn kán fi dè mí mọ́lẹ̀. Kí ẹ pé bóyá jíjà ayé kan tí ò ní mí ní o, ṣùgbọ́n ṣé aráyé yunifásitì yẹn, gbogbo àwọn carry over tí mo ti ní sìn, àsìkò lè bá mọ́ torí wípé àti ẹ̀ ti dàgbà àti yóògùn jà. Gbogbo ìgbà yẹn dẹ̀ lélẹ̀, tó bá kọjá lẹ́gbẹ̀ẹ́ pósítà bàbá Adébóyè, ó tẹríba. Bó bá kọjá tátẹ́gùn Oyèdépò bá fẹ́ sí ẹ, ó gbúdọ̀ tẹríba. Títòyèdépò ńkọ́, títí Kúmúyì ńkọ́, tí gbogbo àwọn tó kù tó sọra wọn dọlọ́ọ̀n lé wa lórí ńkọ́?
Pé gbogbo ìgbà tí mò ń sọ yìí, a máa ń deprive ara wa ní oúnjẹ níwọ̀nba tá à ń rí pé ká fi jẹun ká mọ́ bá a kú. Wọ́n wá sọ di wípé àti kékeré nímọ̀lé ti ń kọ́mọ ẹ̀ lásọ̀. Àánú Ọlọ́run làwa náà rí gbà. Nítorí ìdí èyí ń kọ́, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣì wà nínú òwò ẹ̀sìn, tẹ́lẹ̀ ń ṣẹ̀sìn, tẹ́ rò pé sìn lẹ́ ń ṣe, tó jẹ́ wípé àwọn kan tí wọ́n láwọn gbọ́n, ó tiẹ̀ mọ́ ń dùnyàn, tó jẹ́ pé àwọn tí ò tiẹ̀ kàwé rárá, wọ́n tún wá mú ẹ̀yin tẹ́ ẹ lẹ́ẹ̀kàwé, tẹ́ ẹ lẹ́ẹ̀ka ọpọlọ mọ́lẹ̀. Ó mọ́ ń dùnyàn débi wípé gbogbo ìgbà náà ti ń kọ́ wa wípé èèyàn máa ń ṣiṣẹ́, èèyàn máa ń fi owó ẹ̀ ṣiṣẹ́ fọlọ́run ni. Ẹ dúró ná, iṣẹ́ wo gangan ni Ọlọ́run yẹn gbé kalẹ̀ tí ó lè dá ṣe, tá a dẹ̀ ní ìgbàgbọ́ pé ó dá ọ̀run àtayé lọ́jọ́ 6, ìjọ́ keje wọn ló fi sinmi ni? Tá a dẹ̀ lọ, tá a dẹ̀ bọ̀, tá a ní wípé iṣẹ́ Olúwa kò lè bàjẹ́ o. Ṣe rántí? Iṣẹ́ Olúwa kò lè bàjẹ́ o, kò lè bàjẹ́ o, kò lè bàjẹ́ o, iṣẹ́ Olúwa kò lè bàjẹ́. Ṣe rántí? Wọ́n tẹ̀ tún wá sọ síwájú ní ọjọ́ mo ti ń rókun kò gbẹ rí, ọjọ́ mo ti ń rọ́ṣà kò máa yá, ọjọ́ mo ti ń rọ́rùn kò yá lulẹ̀, iṣẹ́ Olúwa mà ní iṣẹ́ ṣe bíbẹ̀ ni. Ìwọ wo wá ló gbéra ẹ̀ dìde tó sọ wípé òun ṣiṣẹ́ Olúwa? Ǹjẹ́ èèyàn ẹlẹ́ran ara lè ṣiṣẹ́ Olúwa bí? Ẹ jẹ́ ká kọ́kọ́ máa béèrè lọ́wọ́ wa. Tí iṣẹ́, kí ni iṣẹ́ Olúwa gangan? Ǹjẹ́ èèyàn ẹlẹ́ran ara lè ṣe iṣẹ́ Olúwa bí? Ǹjẹ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ sọra yín di Ọlọ́run sí ìgbésí ayé àwọn èèyàn, ǹjẹ́ sẹ̀rí àwo gan ló tọ́ sí yín? So gbogbo ìgbà tí mò ń sọ yìí, mo ti gbẹ́yàn lẹ́sẹ̀ lẹ́nu rí tó dó dárúkọ bàbá Adébóyè ní ìdárúkọ tí mi ò fẹ́ràn. Mi mọ̀ bóyá speed of alacrity ni mo fi sún mẹ́ni yẹn ń jọ yẹn láàrin àwa tá a jọ ń sọ̀rọ̀. And it is so bad wípé gbogbo àwọn tó ń struggle gan ní school gbà yẹn, ẹlòmíì ò tiẹ̀ mọ ibi tó wo next session á ti jáde, ẹlòmíì scott ni. Ní gbogbo ìgbà tí mò ń sọ yìí, bóyá àwọn ọmọ Adébóyè, Oyèdépò, whatever, bóyá wọ́n ti dàgbà dé level university tó ráwá jù wọ́n lọ. Okay, now tí wọ́n bá ti dé level university, the next question is, àwa tá à ń bára wa jà ní ilé ńgbà náà ní Nàìjíríà, ẹnu sọ, ah, Oyèdépò lówó ju Adébóyè lọ, ah, bàbá Adébóyè, ẹ irúnmọlẹ̀ tó ń jẹ pizza, bàbá yẹn ní owó dákú, bàbá yẹn ní owó, ó ní owó ṣe èrè bí ṣẹ̀kẹ̀rẹ̀. Ṣé torí wípé bàbá ọ̀pù ni, bàbá máa ń fún ká, bàbá máa ń ṣe fún ibi tààrà tó ní ọ̀rọ̀ oko dọ̀rọ̀ lé. Ṣé ẹ rántí gbogbo ìgbà yẹn? Ọ̀rọ̀ wa gbà náà wá dàbí ọ̀gá ra mọ́tò, inú ọmọọṣẹ́ ń dùn, inú dráìvà dùn, ṣé wọ́n fẹ́ fowó kún salary ẹ̀ ni? Gbogbo ìgbà tá à ń sọ yìí, a máa béèrè lọ́wọ́ ara wa wípé ẹ̀dùn náà, àwọn tá à ń bára wa jà pé wọ́n lówó yìí, iṣẹ́ wo náà ṣe? Iṣẹ́ Olúwa yìí ò wá sí ní abúlé mọ́ káàkiri ní Nàìjíríà, níbi tí àwọn èèyàn ti nílò borehole, níbi táwọn èèyàn ti nídìí medical attention, níbi tí àwọn èèyàn ti nílò àwọn ohun kọ̀ọ̀kan tó lè jẹ́ káyé rọrùn fún wọn. Ibi tí ṣé Olúwa wá concentrate sínsìn, àwọn abroad tó jẹ́ wípé system ń work ni. Bẹ́ẹ̀ dẹ̀ leléyìí, wọ́n ní pé ẹni tó gbépo lájà nìkan kọ́ ló lè, ẹni tó bá gbálẹ̀ náà ó lè. Nítorí ọ̀rọ̀ yìí ń kọ́, gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà l'abroad, tẹ́ ẹ ń fi owó yẹn Tẹ́lẹ̀ fi ń support ministry àwọn bàbá yìí káàkiri àtàwọn ìkérégbè lábẹ́ wọn, àti tó kàwé àti tí ó kàwé. Mo fẹ́ fi gbogbo àyà sọ fún yín lẹ́nìí wípé you are part of the people destroying Nigeria through these men. You are what? You are part of the people that have destroyed that wonderful nation to the extent to which it is now. Torí gbà tẹ bá kó owó yẹn jọ tán l'abroad, that currency, tẹ send ẹ̀ sí pastors nílé tàbí tí wọ́n wá tán láwọn wá ṣèyìn rere, the same pastor tó ń sá káàkiri láti gbàwé ìgbélú tó ní lọ́wọ́, ó wá ń sá káàkiri àwọn tó máa kóròró. Gabriel àbí kí lorúkọ ẹ̀, Àgbàlá Gabriel náà, wọ́n lóun tún kó omi bọ̀ fún yín lọ́fẹ̀ẹ́ àtòróró ọ̀fẹ́ torí sí finish. Kíru Gabriel lòun ń kó òróró àti omi fún miracles wà fẹ́ni tó wà ní UK. It is a big slap on our faces, and that is why we will not stop fighting against these evils that we call religions, and we will keep pressing our necks until we accept truth, love and humanity. Now, what am I trying to say? Ní gbogbo ìgbà yẹn, ẹ jẹ́ kí n sọ orúkọ. When I was in 400 level, the president of RCF then was Louis Akanimo or Akamo or something like that. Louis la máa ń pè. He brought in Deeper Life or Baba Gbile Akanni method. Those were the days tí Louis Akanimo tó máa lóun fẹ́ ṣe ministration, òun tún condemn Celine Dion. Ó ní you cannot be a born again Christian and be listening to Celine Dion. Ẹ̀dẹ̀ rántí ayé ìgbà yẹn tí Celine Dion bá gbóhùn sókè lórí rédíò, èèyàn gan máa ń through orin Celine Dion tí ó nífẹ̀ẹ́ girlfriend díẹ̀ tọkàntọkàn. Adárántí by the power of love, wọ́n tún gbà lọ́wọ́ wa. Ìyá ti jẹ́wọ́, ọjọ́ tí ń bọ̀, ó ti pẹ́. Ní set Àkánimọ̀ yìí, mo rántí wípé ó ní bọ́ọ̀sì RCF kan, red la paint ẹ̀. RCF, we really care. It's more than just a fellowship. We're soldiers of the cross. We're warriors of the Lord, an exceeding great army. It's time to take over. Àti wá rí take over yẹn báyìí. Ok, àti rí take over yẹn báyìí because àti rí ibi tí wọ́n bá wa dé lórílẹ̀‐èdè Nàìjíríà. Kásọ̀ ní tiwọn, Vessels of Honour ní ti tiwọn, CAC ní ti tiwọn, MFM ní tiwọn, Sẹ̀lẹ̀ ní Sẹ̀lẹ̀ máa ń ṣe ti tiwọn ní Mount Zion lẹ́gbẹ̀ẹ́ Awo Hall. Ẹ̀yin tẹ́ ẹ bá wà ní UI ní late 90s, early 2000, ẹ máa rántí gbogbo ìgbà tá à ń sọ yìí. Ibẹ̀ ni kíní ti máa ń ṣe tiwọn, I'm alive. Bẹ́ẹ̀ ni Mo Samuel, ibẹ̀ ni Sẹ̀lẹ̀ ti máa ń ṣe tiwọn, CNS ní ti tiwọn. Gbogbo ibi tó yẹ ká máa fi ṣe vocational training sí pátá, òun ni campus fellowship sí ti gbà. Gbogbo àsìkò tó yẹ ká máa lò fi ṣe extracurricular studying, ká máa lo ọpọlọ tẹ́lẹ̀dùmarè fún wa, gbogbo ẹ̀ láti fi lọ fellowship, torí ẹ̀mẹ́ta yẹn gbúdọ̀ pé apart from fellowship, apart from departmental, irú àwa tá a wà ní drama gbà yẹn, Peacemaker Drama Group. Mo mọ̀ pọ̀pọ̀lọpọ̀ RCF members ń gbà yẹn, wọ́n ti bá péjì mi pàdé. Irú tìmí ṣé wọ ni sàmúlẹ́mí náà ni ẹyẹ méjì jẹ́ àṣà òdú ni mímì ń ṣe ẹ̀mọ̀ fọlọ́yà ẹ̀mọ́ igi tàbí ẹ̀fọ́ tó ń jẹ́ òdú, àwọn olóko mọ̀ ń mọ̀ dáadáa. Now, kí ni mo fẹ́ fà ni pé gbogbo ìgbà tí mò ń sọ yìí ní 400 level mi, I organize kí ló ń pè village evangelism. Ẹ jẹ́ mọ́ dárúkọ àwa tá a lọ. Mo rántí Wùnmí Àfikọ́dẹ, mo rántí Túndé, mo rántí kí lorúkọ bàbá ìtò bọ̀bọ́ ìtò wà ní ìjáàjì bus driving, òun náà ti wà US ń bíbà yín sìn. Babátúndé Adéyẹmí tí tajọjọ́ rẹ̀ láti 100 level, a máa ń pè ní Làgàtà.
Mo rántí Ọpẹ́yẹmí Akakabota and a lot of so many. Tómi sìn òun ṣe, òun wá láti lọ Gbọ́láhàn, òun ṣe medicine and surgery and a lot of a lot. Mo sì ní fọ́tò àwa Peacemakers drama group lọ́wọ́ ní 2002 àbí 2003 tí Redeem bá dẹ̀ ń ṣe yearly program wọn. Ah, gbogbo campus mọ̀ ń gbà pa ń ṣe nǹkan, à ń ṣòṣì káàkiri ń gbà yẹn, aláǹsìn lọ́hùn. Náà kí ni mo fẹ́ fàyọ ni wípé àwọn máa ń ṣe competition náà, ẹni lówó jù tán lówó jù. Àwọn bàbá àtìyá wa gan tó ń struggle lórí wa, á gbóríyìn fún wọn. Àṣẹ òní ó study epiology, ẹ má worry, ọ̀rọ̀ àṣẹ òní sì máa jáde, ó máa jáde. Bishop Andrew, ẹ wò ẹ tí ì rí èpèsè fún àṣẹ òní o. Nígbà tẹ́ bá gbọ́rọ̀ lẹ́nu victim yìí, ẹ̀rọ Ọlọ́run ó bá yìí. Mo fẹ́ jẹ́ kẹ́ni yẹn wá fẹnu ara ẹ̀ sọ̀rọ̀ ní tó bá ti ready. Ah, ó lágbára, ara Olúwa náà ni. Kí la wá ń bá lọ bá bọ̀ lẹ́nìí? Níjọ́ kìíní àná lẹ́nu lọ́nà yìí, ìyá wa kan torúkọ wọn ń jẹ́ Búkì tàbí Bùkọ́lá Ọlálẹ́yẹ Grace, mo rí yín, mo ráyọ̀mà. Now wọ́n wá bá a ṣe ń ṣe live video báyìí, and ká tó sọ̀rọ̀ lẹ́nìí, Jésù ó kú ní iye ọmọ ọdún 33, 33 years. Ní ìtọ́já sí wípé àwọn Farisí àti Sadusi bí ẹgbẹ́ bàbá Jésù náà ṣe, nítorí wọ́n ti wà nínú pé ká mọ́ gbéwèé káàkiri bí àwọn bàbá wa nínú Olúwa ń sìn, ká mọ́ gbé káàkiri wípé à ń ṣiṣẹ́ biblical God. Nígbà tó tó stage kan tí Jésù bẹ̀rẹ̀ ministry ẹ̀, ó fi wọ́n nàkànàkàn, ó sọ bàbá ńlá ọ̀rọ̀ sí wọn, torí wípé wọ́n ń fọ ẹ̀yìn igbá, wọ́n ń fọ ẹ̀yìn àwo, ṣùgbọ́n inú àwo tí dọ̀tí gan wà, àwọn bàbá yìí ń dọwọ́ bò ó ni. Jésù tún sọ, ó ní wípé ẹ wọlé bẹ́ẹ̀ dẹ̀ tún lélẹ̀, àwọn tó tún fẹ́ wọlé lẹ́ẹ̀jẹ́ kan wọlé yìí. Jésù tún sọ wípé, in fact, ó pè wọ́n ní akídanidani, ó pè wọ́n ní fool, torí wípé ó rí wọn tán. Àbí nígbà tí Jésù máa wá ṣe pàpàǹbarì ẹ̀, nígbà tí Jésù wọnú tẹ́ḿpìlì, ní ìmọ̀rú olóńdè, ní ìmọ̀rú bàǹtẹ́, ní ìmọ̀rú àjẹsára tí Jésù jẹ́ ń jọ́ náà lọ́hùn, torí tí n bá mọ gbogbo àwọn àṣírí Jésù yẹn, òun ló yẹ kémi gan mọ̀ lò báyìí. Torí ṣàmọ̀ pé tí n bá wọ ibi tí wọ́n pè ní ṣọ́ọ̀ṣì kan lẹ́nìí sí, tí mo fẹ́ lọ lù wọ́n jáde pé ẹ̀ ń ra omi, ẹ̀ ń ta omi, ṣé àmọ̀ pé wọ́n pa mí tíjọba gun òní mọ̀ pé mo wọbẹ̀. Ṣùgbọ́n níjọ́ náà lọ́hùn, Jésù wọbẹ̀, wọ́n ní ṣe ló bẹ̀rẹ̀ sí ní lù wọ́n. Ó bẹ̀rẹ̀ sí ní lu àwọn Adébóyè, àwọn the likes of Oyèdépò, àwọn the likes of Abíára, àwọn the likes of Olúkọ̀yà. Ó nà wọ́n, ó sì da gbogbo gbá wọn nù. Gbogbo èmi làwọn testimonies tó ń tà, gbogbo èmi làwọn tọ̀hún tí wọ́n ń tà, gbogbo ilé irọ́ tó ń pa, ó nà wọ́n jáde. Ó ní ilé bàbá mi á mọ̀ pé ní ilé àdúrà, kì í ṣe ibi tí àwọn ọlọ́ṣà ọlọ́gàrà bíi ti yín tẹ́ẹ̀tì máa rà, tẹ́ẹ̀tì máa rà tà. Ilé àdúrà la mọ̀ pé. Kí ni ìdí ẹ̀ tí mo ṣe ń fìdí eléyìí múlẹ̀ ni wípé gbogbo ẹ̀yin afọ́fun gbẹ̀mú, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ fẹ́ òótọ́, tó ṣe wípé ẹ máa ń sọ wípé ẹ Rótìmí wọn ò kọ́ ẹ, tí wọ́n bá kọ́ ẹ, tó o bá gbẹ̀kọ́, ò ní mọ̀ sọ̀rọ̀ sáwọn bàbá ẹ̀ báyìí. Olórí ibú èèyàn ní gbogbo yín, aṣèrè nírú ẹ̀yin báyìí. Ní ìtó já sí wípé torí wípé ẹ ti kọ́kọ́ gbà wípé n tí à ń hà lẹ́jì páwọn bàbá yìí ń ṣe, tí wọ́n ń fi ara Olúwa ṣe, wọ́n ṣe é, ṣùgbọ́n wípé Ká mọ̀ fẹ̀lẹ̀ kíbò sí wọn. Gbogbo ẹni tó bá tún wá ń bá mi sọ̀rọ̀ eléwà láì òun àtọmọ wọn ò jọmọ ràrìnrà ni. Yet ẹ lè kà nínú Báìbù kẹ́ ẹ mọ́ jáde kẹ́ ẹ mọ́ sọ wípé Jésù, kí ló dé tó ń na àwọn àgbàlagbà tó tó ẹgbẹ́ bàbá ẹ̀ jáde? Ṣé èmi ti lu àwọn bàbá yìí? Ṣé mo ti lù wọ́n ní nǹkan lórí? Apart from àwọn comedy skit makers tó ń lù wọ́n ní pọ́npọ́n lórí, ṣé ẹ mọ bọ̀bọ̀ tó máa ń gbé kinní dání yẹn? Olórí ibú èèyàn nìyí. Gomez baba, thank you so much. Ṣé ẹ ti gbé Báìbù yẹn kẹ́ ẹ mọ̀ pé Jésù lẹ́jọ́? Ṣùgbọ́n torí wípé generation wa fẹ́ irọ́ ju òótọ́ lọ, àǹtẹ̀ bá ti fẹ́ wá ẹ̀sùn sí yẹn lẹ́sẹ̀, ẹ tún lè sọ wípé ìgbín overspeed ẹ̀yìn náà ni ẹ mọ̀ ní ìgbín o ti ń sáré jù o, torí pé ẹ fẹ́ wá fault. So ẹ má rò pé gbogbo that ten throw mo rí rárá. I remain focused on this religious revolution and liberation. Bí mo dẹ̀ ṣe sọ ní the last time, tó bá ẹ pé ẹyọ ẹnìkan péré la rí láti 2018 tó sọ wípé mo mọ ojú mi ti rí, mo mọ etí mi ti gbọ́. In fact, a bá fáwọn obìnrin kankan láyé, àwọn ìyàwó ilé, àwọn adélébọ̀, àwọn abilékọ, àwọn single mothers, mo mọ abẹ́ mi ti rí, mo mọ ọyàn mi ti rí. Lọ́gọ́tà wí kọ̀ọ̀kan gba ìró ayọ̀ rẹ̀ olùgbàlà láyé mi létò tàbí lábẹ́ mi gba ìsinmi. Mo mọ orin táwọn obìnrin kan kọ lọ́wọ́ nìyẹn. Mo mọ ohun abẹ́ mi ti rí, mo mọ ojú mi ti rí, wọ́n ti gbé abẹ́ mi gbóná, wọ́n ti gbé ara mi léná. Lọ́gọ́tà wí kòkó sọ̀rọ̀ Elédùmarè, ayé mi létò. Ṣe tún rí i pé Ọlọ́run ló ń sọ̀rọ̀ lẹ́nìí, kì í ṣe yẹn yẹn tó ti lọ nìyẹn. Níbi tẹ́ ẹ bá yé àwọn ọmọbìnrin wa jẹ́ dé, ẹ wá ń ṣe excuse pé mò ń bú wọn, ṣùgbọ́n lórí ibú àṣìírè yín, ìdí rẹ̀ tẹ̀sẹ̀ mọ́ gbọ́mọ gbìn tẹ́ mọ́ ràrìnrà o. Jésù Olúwa wa yín, ó kúrò nínú ògo ńlá ẹ̀ nígbà tí biblical God ń wá ẹni tí ó lọ. Nínú Revelation, ṣe gbọ́ pé wọ́n ní èdìdí méje ló wà: ìkíní, ìkejì, ìkẹta, ìkẹrin, ìkarùn, ìkẹfà, ìkeje. Ó ní ta ni yóò ṣí èdìdí yìí? Jésù ọba aládé àlàáfíà, kìnìún ẹ̀yà Júdà. Ó ní bàbá mi máa lọ. Ó fi gbogbo mansions of gold, ó fi gbogbo àwọn ẹ̀ṣọ́ ẹ̀ sílẹ̀. Ẹ lè má jìbí tó ti ń sọ yẹsà yẹsà fún yàn tó yẹ pé tí Jésù bá jí láàárọ̀ báyìí, wọ́n kọ́kọ́ bá a ṣèkán náà títọwọ́ títẹsẹ̀. Àwọn olórin tó ń kí aleluya aleluya náà máa fi trumpet jí bàbá. Ṣó ti yé yín? Mò ń create impression bí Jésù ṣe ń gbádùn lọ́run, ṣùgbọ́n wọ́n nífẹ̀ẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́. Nígbà tí Jésù wá lòun máa lọ, ìwọ ọmọ yìí jẹ́ ń wẹ́lòmíì tí ó lọ, jẹ́ ẹran ẹ̀ǹjẹ̀ Gabriel àti ẹ̀ǹjẹ̀ Michael. Ẹ̀ǹjẹ̀ Michael mọ sword lò dáadáa, torí àwọn tó fẹ́ lọ báyìí, èèyàn burúkú ni wọ́n. Àwọn pásítọ̀ ọlọ́kan òjọ̀kan tó yẹ pé bàǹtẹ́ náà fi ń ṣe belt gbẹ́rẹ́rẹ́ ní gbogbo ẹnu ìwọ tó ń pe Jésù. Ìjọ CAC, àyàfi tí ìbá ṣe ìjọ yẹn ni ọ̀pọ̀ nù wá dàgbà sí, àyàfi tí ìbá ṣe wípé Ọlọ́run pé Ayọ̀ Babalọ́lá tí ó sì mú nǹkan míì mọ́ òun ni gbogbo ẹ̀yin pásítọ̀ yìí òun lẹ̀ ní ṣẹ̀sín náà. Kí ni mò ń sọ? Àdàbí tó bá jẹ́ wípé bàbá Ayọ̀ Babalọ́lá wọ́n mú nǹkan míì mọ́ yàtọ̀ sórúkọ Jésù, àdàbí tó bá jẹ́ wípé àríjọ́ kan péré tí bàbá Ayọ̀ Babalọ́lá fi orúkọ Jésù gbà pátá àti kọ́mú lára ẹni ẹlẹ́ni, àdàbí tó bá jẹ́ wípé ìjọ kan wà tí bàbá Ayọ̀ Babalọ́lá tí wọ́n hùwà pálapàla kan nínú ìwà tí ẹ̀yin olórí ibú tẹ́ pera yín ní pastors ní CAC lẹ́nìí tẹ́ ń wù Nìkan ní ìpè bàbá yìí ò ní bà tìyín jẹ́. Ẹ máa ṣàmì, gbogbo ẹ̀yin pásítọ̀ CAC o, àyàfi tó bá jẹ́ pé wọn náà ti hùwà burúkú rí. Tá a bá ríjọ́ kan tó o fi lọlé babaláwo, o ṣe mistake ni o, lójú àrá ńlá ni o, lójú ìran ni o, bó o ṣe mistake ni. Kí ni mo sọ? Ṣùgbọ́n tá a bá ríjọ́ kan tó o ti gba pátáǹjì ọmọ lọ́mọ, tá a gba kí ní ìpìlẹ̀ CAC yóò mọ owó pa yín láti sìn lọ, whosoever you are. Even though gbogbo àwọn stories yẹn náà yàrá pa kan sọ́nà ni, ẹ kàn fi ń ṣe kájẹbugbàjẹ náà ni, ṣùgbọ́n ẹ jẹ́ ká sì mọ lò ó lọ bẹ́ẹ̀, torí wípé ẹ wọ́n ní ọmọ kékeré ò bá tàn yóò bá àrọ̀bá, àrọ̀bá ní bàbá tán. Ìtorí ẹ̀ mo ṣe ṣe post kan níjẹta pé gbogbo ẹ̀yin pásítọ̀ tẹ́ ẹ̀ mú nǹkan míì mọ́, tẹ́ ẹ̀ dẹ̀ sọ pé Olúwa wí nígbà tó Olúwa ò wí, a kí yín wípé ẹ kú fífi ọmọnìyàn ṣe. Gbogbo ẹ̀yin pásítọ̀ tó jẹ́ wípé obìnrin tó pọ́n rẹ̀dẹ̀rẹ̀dẹ̀ nígbà tẹ́ ẹ dá wà ń lé, àwọn náà kẹ́ra wọn wá yìí. Obìnrin dẹ̀ǹdẹ̀dẹ̀ǹdẹ̀ tí wọ́n eléyìí kúrò ní Toyota Yaris, Benz S500 lóbìnrin làwọn obìnrin tá à ń sọ yìí, tán kún wájú, tán kún lẹ́yìn, ìyàtọ̀ ó wà ń bẹ̀. Ẹni tó bá mọ̀ ń pa mọ́tò dáadáa, ẹ mọ̀ pọ́tọ̀ ní Yaris tàbí Tercel tàbí Mazda tàbí Volkswagen, ọ̀tọ̀ ní Benz 500 500 SEL tó ṣèdí bámbà báyìí. Tí ẹ ti mọ mọ́tò yẹn, ẹ lọ yẹ̀wò lórí V-boot. Thank you so much, Òrìṣàdé. Tí ẹ mọ̀ pé yàtọ̀ wà bẹ́ẹ̀, ìjọ náà wọ́n gbéra wọn wá. Ìwọ pásítọ̀ tó ń wò mí, ó dẹ̀ fi ọgbọ́n Elédùmarè, ó fi ọgbọ́n Ọlọ́run, ó fi ìbẹ̀rù ìpè, ó fi ìbẹ̀rù Jésù, ó dẹ̀ fi bá arábìnrin yẹn sọ̀rọ̀ pé, "Arábìnrin, àmọ́jà ṣe báyìí. Ṣé o mọ̀ pé mo níyàwó? Ṣé o mọ̀ pé ọkọ títí ẹ náà ò gbúdọ̀ bá wa nírú irú wà báyìí?" Gbogbo orú ẹ̀yin pásítọ̀ báyìí, Elédùmarè ó mọ̀ bá wa jẹ́ káwọn ọmọ yín débi gíga láyé. Ẹ mọ̀ rí bá ti ṣe, ẹ mọ̀ rọ́nà gbégbà. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin kọ̀lọ̀rọ̀ sí tó kù, tó jẹ́ pé àríjọ́ kan rí tẹ́ ẹ kí ọmọ lọ́mọ ọwọ́ bọ ọmọ lọ́mọ lábẹ́, tẹ́ ẹ gba ògo wọn, gbogbo orú ẹ̀yin báyìí, gbogbo ibi tẹ́ ẹ wá ti níyì dé láyé, ẹ tẹ́ ju bẹ̀ lọ. Láti sìn lọ, gbogbo ibikíbi tí àwọn ọmọ orú ẹ̀yin pásítọ̀ burúkú ìbá wà, ìbànújẹ́ àti ẹkún tẹ́ ẹ ti fi sígbèsí ayé àwọn ọmọ ọlọ́mọ, ó ti bẹ̀rẹ̀ sí ní gbéra nílọ́po exponential rate according to log indices and logarithm tá a ṣe ní secondary school. Ó ti gbéra báyìí, ó ti bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn ọmọ yín. Àwọn ọmọ yín ò ní láyọ̀ bó ti wulẹ̀ ó mọ mọ́. Láti àsìkò yìí lọ, bẹ́ẹ̀ bá ṣe ń gbàpè lọ́wọ́ ọmọ kan pé ayé òun ti bàjẹ́, bẹ́ẹ̀ bá ṣe ń gbé call sílẹ̀ ní ọmọ mi máa máa pè yín pé tòun ti ta. Bẹ́ẹ̀ ni ẹja ṣe bẹ́ẹ̀. Now, arábìnrin yìí wá níjọ́ náà lọ, wọ́n ní nǹkan báyìí báyìí láwọn fẹ́ sọ. In fact, bí wọ́n ṣe sọ̀rọ̀ yẹn ń jọ yẹn, ó pa ẹlòmíì lẹ́kún, torí nǹkan tí wọ́n allege wípé Pásítọ̀ Babalọ́lá Jonathan of CAC ṣe fáwọn. Gbogbo wa sì gbọ́rọ̀ yìí, ṣùgbọ́n ṣe mọ̀ pé wọ́n ní ògbẹ́jọ́ ẹnìkan dá àgbà òṣìkà ní kò yé yín. Àwa tẹ ọkọ̀ létí, torí onírọ́ ló mọ̀ ní ẹlẹ́rìí òun wá wà lọ́rùn. La tẹ ọkọ̀ létí láti US ń bíbáyìí, alọ abọ̀ ìjì lọ́wọ́ ìdààmú lórí nìkan kìnìkan, àrà sàn atẹ́gùn fẹ́, ìjìjà kò gbé wa lọ, ó yẹ ká dúpẹ́. Adélé Pásítọ̀ Babalọ́lá Jonathan, adádúgbò wọn, àwọn tá a tiẹ̀ kọ́kọ́ wọ́n ní pé sẹ́yìn náà fẹ́ wá gba àdúrà ni. Mo ní a fẹ́ bá ìránṣẹ́ Ọlọ́run alàyè ní gbólóhùn ni. Wọ́n ní ṣé kò sí o? Kò sí. Wọ́n bá dẹ̀ mú wa débẹ̀, àti ẹ̀ sanwó fún àwọn ọmọ tó gbé wa débẹ̀ ńjọ́ náà lọ́hùn. Kábíyèsí, ẹni tó bá ní òsán lọ, ó ti kú, wọn ò tí ì sin ni.
Elédùmarè wà fábàdà. Adúró de Pastor Jonathan torí wọ́n ní wọ́n lọ ṣe àwọn ministration tó lágbára, pé láti ibi tán ti lọ ṣe ministration nìròyìn ti ń kàn lára pé iṣẹ́ ìyanu oríṣiríṣi ti ń ṣẹlẹ̀ ń bẹ̀. Nígbà tí Pastor Jonathan máa dé, oríṣiríṣi ẹ̀rí náà fi ránṣẹ́ sí mi nípa tí wọ́n allege pé wọ́n ṣe. Àmọ́ wò pé, Pastor Jonathan, ọ̀rọ̀ ẹ dá yín lójú gan, ẹ mọ̀ tẹ́ ń sọ pẹ̀lú gbogbo àwọn àwòrán tẹ́ ẹ fi tẹ́ ẹ kó fún mi, pẹ̀lú gbogbo nọ́mbà tẹ́ ẹ fún mi pé kí n mọ̀ pé èyí tó já sí wípé tí oògùn ẹni bá dáni lójú àfi gbárí ni. Pastor Jonathan, mo kí yín wípé ẹ kú fífi ọmọ ènìyàn ṣe, ẹ ṣe, iṣẹ́ Olúwa ò ní bàjẹ́. Mo wá kàn sí yín lẹ́tà nígbà tá a tẹ ọkọ̀ létí padà síbi tí àwa tí wàá mọ̀ ní Pastor Jonathan, ẹ ṣe favour kan fún mi. Bí Sister Bukky ṣe wá sọ̀rọ̀ lórí ẹ̀rọ ayélujára tí wọ́n sọ wípé nǹkan báyìí báyìí lẹ ṣe, àyè ti ṣí sílẹ̀ fún yín wípé ẹ̀yin gan fúnra yín ẹ wá bá wa sọ̀rọ̀, torí wípé ẹnu oníkọ̀lá tí ń gbọ́ pọ̀ hàn. Ẹ sì sọ fún mi wípé ẹ kí n jẹ́ kẹ́ ẹ kọ́kọ́ bá àwọn superior yín sọ̀rọ̀ nínú CAC. Ó nídìí tí mo ṣe ń sọ ọ̀rọ̀ yìí, torí wípé ẹni tó fẹ́ gbẹ̀rí jẹ́ wípé Pastor Jonathan rí báyìí tàbí wọn rí báyìí, wọ́n ti wà ń kalẹ̀, màá mọ̀ pé wọ́n wọlé báyìí. Kò yé yín, màá mọ̀ pé wọ́n wọlé. Ìdí ẹ̀ tí mo ṣe establish ntẹ́mi àti Pastor Jonathan jọ sọ, torí wípé ẹ ti mọ̀ pé lórí péjì Rotimi Daniels Foundation, téèyàn bá mẹ́jọ kan wá tó àlẹ́jì pé wọ́n nǹkan báyìí ṣẹlẹ̀, tá a bá ṣèwádìí tán, tá a bá rí wípé rọ́lẹ́ nìyẹn pa, ó ti di dandan gẹ́gẹ́ bí ọmọlúàbí, ọmọ tí olú ìwà bí, ó ti di dandan ká máa jẹ́ kí gbogbo èèyàn mọ̀ wípé ẹni tó wá sọ̀rọ̀ báyìí, irọ́ ni. Irú ẹ̀ náà la fẹ́ ṣe lénìí. Gbogbo rọ́tàn pamọ́ Pastor Jonathan, a fẹ́ clear kẹ́ lè mọ̀ pé títóbi lọ́lọ́run. Ẹ mọ̀ rántí pé ìyá kan wá sọ̀rọ̀ ta play tó ní Pastor sósósó ní US, Pastor Redeem ló ṣokùnfà bọ́mọ kan ṣoṣo tó ń bí bó ṣe kú. Ṣé ẹ rántí sítórì yẹn? Inú mi dùn pa tẹkọ̀ létí lóòótọ́. A dẹ̀ lọ bá wọn family pastor yẹn nígbà tí wọ́n kó àwọn ẹ̀rí mi. As a matter of fact, mo tún present lẹ́tà tí ọmọ ìyá yìí kọ sílẹ̀ kó tó kú. Nínú lẹ́tà ẹ̀ lọ́mọ ẹ̀ fi ń hàn wá wípé ìyá ẹ̀ gan ló ṣekú pa òun àti gbogbo ohun tí ìyá yìí ò sọ fún wa tẹ́lẹ̀ pé òun ṣe. Inú mi dùn pé gbogbo wa náà lágbọ́ táwọn ẹbí ọkọ ọmọ yìí wọ́n pè wọlé, àdẹ̀ṣe justice. Irú ẹ̀ náà la tún fẹ́ ṣe lẹ́nu. Nítorí ìdí èyí nǹkan, ẹ jẹ́ ẹ bá wa pín fọ́nrán yìí, ẹ bá wa share. YouTube family, please help us share. Ó wá pè mí ní antichrist tí mi dẹ̀ deny rí, torí English word lásán ni. Ṣùgbọ́n ẹ jẹ́ ká wò báyìí, ìwọ tó pẹ́rẹ́ lápòstélì yìí, Apostoli Samuel Ọláníyì, tí yíyí ẹ ó ti di rádaràda látẹ̀ni lọ, wàláì ó ti ṣìrìn ẹ ṣiṣẹ́ ṣiṣẹ́ tọ́mọ ewúrẹ́ ṣe tó fi ń gùn yẹ, ó ti ṣe látẹ̀ni lọ. Àdàbí tó bá jẹ́ wípé mo gbéra mi dìde pé mo fẹ́ báyàn lórúkọ jẹ́, tàbí wípé mò ń ṣe torí ulterior motive, tí ì ṣe wípé káwọn èèyàn bọ́ bí wọ́n ṣe ń bọ́ ìmásìsì, pé kíkókó ọbẹ̀ wèrè tẹ́ ẹ̀ ń jẹ, ọbẹ̀ ọ̀fẹ́ tẹ́ ẹ̀ ń jẹ táwọn tó ń ṣiṣẹ́ ò jẹ́, pé kíkókó yẹn fọ́ nìkan ló yàkù. Ó nìkan ló ní ló ní ṣẹ̀sìn. Ṣùgbọ́n láti sin lọ, ó ti bẹ̀rẹ̀ sí ní ṣẹ̀sìn, àlàáfíà ẹ̀ ti di fíafíà. Because I don't know why it is very difficult. As at eni, mo ti block more than 50 profiles all across social media. For example, sí tí n bá ṣí blocked contact mi fún yín, ẹ rà àwọn ẹni tí mo block. Ok, ẹ máa rà àwọn tí mo block torí wípé nǹkan tó ń post ò tẹ́ mi lọ́rùn. Dídán ò dẹ̀ tajà, dídán ò rà. You have every opportunity to block me off if I am antichrist. Unfortunately, Ibi tí wọ́n ti ń ṣe ti Christ wà lẹ̀, olórí ibú yóò jókòó síbẹ̀. Ibi tá àti Christ ti ń sọ̀rọ̀ lẹ́wà jókòó sí. Ibo ní ìpàdé ajá àtàsí? Oyèdèpò ní live video, Sam Òjó ní live video. Eléyìí tá à ń sọ lọ́wọ́, Olúalọ́, ọjọ́ 7 ló fi ṣe rádaràda tó ṣe, àbíjọ́ mélòó ló fi ṣe? Ó lè lọ́ máa wọ àwọn live video ẹ̀. Ó lọ síbẹ̀, ọ̀dọ̀ mi ló wá takú sí. Ẹjọ́ ẹ mọ̀ wọ àwọn olórí ibu tó pera wọn ní Christ like yìí. Ṣé dídẹ náà fi ṣé wọ́n bí sómi mẹ́ja ni? Wọ́n ní tipátipá dídán la fi fẹ́ràn Ṣàngó. Ẹ lọ́pṣọ̀n ju pé kẹ́ ẹ fẹ́ràn mi lọ, torí wípé wọ́n tiẹ̀ sọ pé òótọ́ ò nílé. Tí òótọ́ bá ń rìn káàkiri, àwọn tó fẹ́ òótọ́ máa máa lọ bá pé òótọ́, mo mọ̀ pé òní lè gba búrẹ́dì yìí, ó yá gba omi yìí, ó yá jẹ ráìsì yìí. Ṣé mo parọ́? Ó ní tẹ́yìn ń ṣe, ó ti pè mí láti Christ báyìí, ókè mo ti gbà. Ànàyàn ọmọ Yorùbá tó bá sọ pé èṣù, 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 orí yín tí ò pé yẹn, as a result of mistake tí Àjàyí Crowther ṣe. Àwa kàwé, àwa ka ọpọlọ wa, a tún ti jáde outside ní tá a ṣe ní yunifásitì ẹ, a ti lọ ṣèwádìí. Èṣù ò kì í ṣe ń tán kọ sínú Báìbù, torí wípé èṣù jẹ́ kan lára àwọn deities ilẹ̀ Yorùbá. Olórí ibú ẹ, Ọláníyì tó ń jẹ́, orúkọ èṣù láàlú ni. Èṣù láàlú ògiri òkò nílé oríta ẹlẹ́kùn sunkún láàárọ̀ yèésù ẹ̀jẹ̀. Tó o bá mọ mí nìna Ọláníyì, wàá mọ̀ pé ara èṣù náà ti rí orúkọ tó ń jẹ́ Ọláníyì, torí wípé orúkọ èṣù náà fi ń tẹ ìlú dó, orúkọ èṣù yẹn náà fi ń ṣe okòwò. Ẹ̀yin èèyàn, ẹ̀jẹ̀ mọ̀ bá ń sọ fún bọ̀bọ̀ yìí. Ó wá wá sórí péjì mi sì ń pè mí láǹtí Christ. Bẹ́ẹ̀ dẹ̀ lélẹ̀, o wá bí gbà. Inú ẹ̀ dùn pé òun gbọ́ anti Christ, ó dẹ̀ jókòó síbẹ̀, òun lo data, òun lo time ẹ̀. Gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ gbọ́ bí wọ́n ṣe fẹ́ tako Pastor Jonathan, ẹ jọ̀ọ́, ẹ máa bá mi wọlé, ẹ bá mi ṣí àkíní kó mọ dé gbogbo àwọn ọ̀dọ́ àwọn aláṣẹ CAC, Bàbá Ezekiah nko. Ẹ jọ̀ọ́, ẹ máa bá mi ṣí ẹ lọ́dọ̀ wọn. Ẹ jọ̀ọ́, ẹ máa bá mi gbogbo àwọn CAC members tẹ́ bá ní pátá, torí wípé wọ́n ní mo kàn mọ́ ń sọ ibi nǹkan burúkú tí wọ́n ṣe ni, àbí wọ́n fẹ́ sọ rere wọ́n ń sìn. Èmi àtẹni tó fẹ́ sọ̀rọ̀ àṣà àdẹ̀mọ́ra. Ẹ jọ̀ọ́, ṣe ìwà ń bẹ́ẹ̀, Sister Bímbọ́lá?
Hello.
Hello, à ń gbọ́ yín.
Mummy mi kan ló introduce church yẹn sí mi. Ó wà ní nọ́mbà 11 Fakanbi Street ní Ẹgbẹ́dá. Pastor Jonathan ló ń jẹ́, Olúwaṣeun Jonathan Babalọ́lá.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ṣé orúkọ chọ́ọ̀chì yẹn ní CAC Òkè Ìyanu Parish lẹ́gbẹ́dá?
CAC Òkè Ìyanu Parish.
Pastor Babalọ́lá Jonathan, ẹ máa bá wa sọ̀rọ̀ nìṣó.
Jonathan Babalọ́lá ló ń jẹ́. Ṣẹ̀rí, àwa náà fall victim. Èmi fall victim, èmi tí mò ń sọ̀rọ̀ yìí. Possibility wà kó jẹ́ pé àwọn tó mọ̀ mí, wọ́n wà lórí live yín tó ń gbọ́. 9 months lèmi fi fẹ́. Èmi níyàwó ẹ̀ ń rí fásì pé mo wá láti Canada. Mi wá láti Canada, London ni mo ti wá. Èmi ni mo ṣẹ́yún ẹ̀ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ fún.
Ah, ẹ dúró ná, ṣé ẹ fẹ́ ra níṣu lọ́kà ni àbí boyfriend girlfriend ló fi yín ṣe?
Boyfriend girlfriend la ṣe fún 9 months.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa sọ bẹ́ẹ̀ ṣe pàdé àti bí gbogbo ìrìn àjò yẹn ṣe rí.
Oyè mi, ìyá Fẹ́mi bíi big mummy mi kan náà introduce ẹ̀ sí mi pé ó máa ń gbàdúrà gan, pé kí n lọ torí mò ń ní one or two issues. Mo wá lọ ní last year January 2024. Ó ṣe prayer yẹn fún mi. Ìgbà tí mo ṣe, ó máa wá, mo ṣe program yẹn tán, mo dẹ̀ ń wá fún Thursdays.
Ah. Irọ́ mà ní Sátánì pa.
Ẹni tó bá ń gbọ́ mọ̀. So mo ń lọ ibẹ̀ ni. Bí mo ṣe bẹ̀rẹ̀ sí nífẹ̀ẹ́, mi ò mọ̀. Ó ṣáà ló ń rọkọ̀ fún mi, ó di ọwọ́ mi mú. Before you know it, a bẹ̀rẹ̀ sí ní fẹ́ra wa ní March. Àbúrò ẹ̀ mọ̀ ń pa ẹ̀, ó sọ fún àbúrò ẹ̀, ìyá wèrè kan tó jẹ́ evangelist Modúpẹ́, ìyẹn náà mọ̀ ń pa ẹ̀. Gbogbo wọn, wọ́n jọ ń pidán yẹn ni. They all know about the whole thing. Nǹkan tíyàwó ẹ̀ sọ, I might not know much About that, because 9 months lèmi fi fẹ́, but mo lè sọ fún yín pé nínú nǹkan tíyàwó ẹ̀ sọ, 75% òótọ́ ọ̀rọ̀ ni, òótọ́ ọ̀rọ̀.
Ẹ sọ experience titi yín.
Sọ lórí afẹ́fẹ́ báyìí lọ́rọ́ ló máa ń ṣàṣìyàn, ó dẹ̀ máa ń sọ lórí.
Ah.
Mo ń sọ, tí orí bá fọ́ mi, tí ẹ̀dọ̀ bá dùn mí, àbí ẹsẹ̀ ro mí, thank God ó mọ family mi. Èmi ni mo sì ń stop two star general ẹ̀gbọ́n mi láti má wàá gbé.
Tí nǹkan kan bá ti wá ṣe yín báyìí, Pastor Jonathan àti àjọ CAC tó jẹ́ superior ẹ̀, wọ́n ń gbọ́.
Ẹ̀gbọ́n mi.
Ẹ mọ̀ sọ̀rọ̀ lọ.
Wọ́n pé kọ́ má tún lọ rí open case ẹ̀ nìbàdàn, torí most of them nǹkankan náà ni wọ́n. Ó ní ọ̀rẹ́ kan, Máyọ̀wá ló ń jẹ́ ìyẹn, ó má rì, kò ní ó níyàwó ńlé, ìyàwó ẹ̀ ò tí ì bímọ. Wọ́n jọ ń ṣe ni wọ́n pọ̀ bẹ́yìn, àtobìnrin wọn àtọkùnrin wọn. So ṣẹ́rí Pastor Jonathan, doom ẹ̀ ti dé fún kó lọ change. Mo sọ fún Pastor Alonge, we spoke for 3 hours. Máa yẹn ò mọ nǹkan kan nínú atrocities ẹ o. Pastor Alonge does not know anything about his atrocities. Superior ẹni máa yẹn called me 2 months ago. We spoke for 3 hours. He's a good man. Ṣọ́ọ̀ mi yẹ yín, mi ò lè join máa yẹn pọ̀ mọ́. Ṣùgbọ́n àwọn tó pọ̀ tọ́jọ́ ń ṣerú ẹ̀, wọ́n pọ̀ dáadáa. Wọ́n dẹ̀ máa ń fi oògùn brag ni. Oògùn náà fi ń dó obìnrin. Ó ní woman kan ní street ẹ̀, mummy nífẹ̀ẹ́ mi. Ó bá wọn settle ìjà lásán ni. Woman yẹn lọ gbalé, ó dó ṣégè sí lára. Ṣégè.
Ó bá woman yẹn náà sùn.
Woman yẹn sì ní 500K tó fẹ́ gbà lọ́wọ́ ẹ̀ dì sí i. Èmi àtàntí mi yẹn, a máa ń sọ̀rọ̀ gan.
Ẹ jẹ́ àṣẹ báyìí. Ẹ ṣe rí case woman yẹn, ọ̀tọ̀ ni. Tí woman yẹn bá lè bá mi chat.
Woman yẹn, woman mummy nífẹ̀ẹ́ mi yẹn, mummy Fọláṣadé ló ń jẹ́, Fọláṣadé ló ń jẹ́. Ìjọ tí yẹn pè lójú mi báyìí, wọ́n sọ pé, "Fọláṣadé, Ọlọ́run ló mọ ọjọ́ tá a máa parí ìjà wa." Ẹ mọ̀ atrocities yẹn, ó kàn ń gba pátá ní ìdí oríṣiríṣi obìnrin ni. Mo ti lọ lé ẹ̀ unexpectedly lẹ́ẹ̀mejì tí mo bóbìnrin bẹ̀. Kò ní life, kò ní certificate kọ̀ọ̀kan. OND tó ṣe, kò gba certificate. Ó mọ lé mi, ó mọ ọ̀nà mi, ó mọ ibi tí mò ń gbé presently. Tó bá ti bí ìyá lákúlákú bàbá ẹ̀dá, kó wá mi wá, ọ̀ kó gbé ọwọ́ kankan, ó máa jẹyún ẹ̀ ń ṣu. Eléyìí ò ń sọ̀rọ̀ police case. Mo kàn ń wò ó ni, mo ń wò ó. Ọpẹ́lọpẹ́ ọ̀rẹ́ mi tó sì, ọpẹ́lọpẹ́ ìyá àǹtí mi tó ṣe àdúrà fún mi. Wọ́n mú mi sáàrin by 3 days. Total deliverance náà ṣe fún mi pẹ̀lú pásítọ̀ ẹ̀ pé kí ló ṣe é. Mo gbé sniper jẹ dánwò. Jonathan sọ fún mi pé tí n bá kú, òun máa ṣayé òun.
Ẹ dúró, ìyá mi, ẹ dúró, ẹ dúró. Ẹ jẹ́ ká mú un ní kọ̀ọ̀kan. Ẹ dúró, ìyá mi, ẹ torí network yín, a ṣe enjoy báyìí torí network yín. Bẹ́ẹ̀ ṣe pàdé àti gbogbo ìrírí yín, ẹ sáré bá wa sọ káwọn èèyàn lè gbọ́.
Kò mọ̀ kàn pàdé ẹ̀ ni. Mo lọ ṣe prayer ní church ẹ̀ ní mummy mi kan ló direct mi síbẹ̀. So bí mo ṣe débẹ̀, ó pray fún mi. Thursday ní joy, ó máa ń ṣe counseling. Ó pray fún mi, ó dẹ̀ fún mi láwọn ètò àdúrà. Mo dẹ̀ ṣe. Ó wá ní kí n máa wá sí program every Thursdays. Bí mo ṣe ń lọ nìyẹn. Ó tún máa ń ṣèkan lórí Telegram, Monday to Friday, 5 a.m. to 6 a.m. Mo join nìyẹn náà. Bí mo ṣe ń lọ nìyẹn. Nǹkan tí mo mọ̀ mọ́ nìyẹn. Thursdays tí mo máa ń lọ yẹn ni mo mọ̀ mọ́. Tọ́ṣà ní àwọn fẹ́fẹ́ mi, àwọn ṣe kinní kan, àwọn ṣe gbá, àwọn ṣàwò. All of a sudden, mo kó síbẹ̀. Tẹ́ bá rí bí mo ṣe gbẹ, mo dàbí pencil ni.
Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Kò yé mi mọ́. Títí dọ̀la, mò ń béèrè towel mi tó wà. Towel mi tí mo mú síbẹ̀, torí mi kì í báyàn ṣí ẹ towel. Ó yẹ yín?
À ń gbọ́.
Ẹ understand?
Bẹ́ẹ̀ni.
Mo ń béèrè towel mi up to Up till ta fi depart ní December, kò rí towel mi fún mi. But èmi mọ̀ pé tó bá ṣe anything, ó kọ́ physically and spiritually. So kó rọra jókòó. Mo sọ fún Pastor Alonge, that Pastor Alonge is
Ó yẹ kí Pásítọ̀ Alógẹ́ náà mọ̀ wò wá, torí wọ́n ti mọ̀ pé Awíkókó ń sọ̀rọ̀.
Tí bá fẹ́ jù lórí pé gbogbo nǹkan tó ṣe fún mi, tí bá fẹ́ jù pé lórí ẹ̀, kò lè sanwó ẹ̀ tán, bọ̀ mo kàn fílẹ̀ fọlọ́run.
Ìyá mi.
Mo sọ, mo ní k'anybody má dá sí i, kẹ́gbọ́n mi má dá sí i.
Ìyá mi, ẹ ṣáàṣì bá wa summarize nǹkan tó ṣẹlẹ̀ àti rírí yín ká tó wá sọ nǹkan mi.
Kí lẹ sọ?
Mo ní pé ẹ bá wa summarize ìrírí yín within those 9 months tẹ́ fi fẹ́ra, torí network, ká tó sọ nǹkan mi.
The ìrírí is terrible.
À ń gbọ́ yín.
My sister is here. She's Lara. And in fact, she stood by me that period. Ìgbà mi a máa wà níta di 3 a.m. Bímbọ́lá, come off this. This is not the right man for you. What is wrong with you? Everybody. Àwọn ọ̀rẹ́ mi blocking. Mo block everybody. Anybody tó bá ti sọ̀rọ̀ against ẹ̀ báyìí, mo máa block ẹ̀ ni. Anybody tó bá ti sọ pé ẹ ó ṣe wá rí báyìí, kí ló eléyìí ò ń ṣe love mọ́, ó gbẹ ẹ wọ́n bó ṣe rí sórí mirror. Mo ní no, you people should leave me and him. It's me and him that want to live our lives. Ọpẹ́lọpẹ́ àǹtí mi, ó bú àǹtí mi lórí.
Ẹ kí ni nǹkan tó ṣẹlẹ̀? Ṣé ẹ̀yin ń lo, ẹ má bínú, ìgbà tẹ́ ẹ̀ ń fẹ́, ṣé ẹ̀yin ń lo oògùn pé kéèyàn máa reduce ni lẹ ṣe gbẹ, àbí kí ló fà á?
Mi ló nǹkan kan.
Kí wá ló fà á?
Èmi gan fúnra ra mi, mi ò mọ̀ pé mò ń gbẹ. Èmi fúnra ra mi, àwọn èèyàn tó súnmọ́ mi, àwọn èèyàn tó súnmọ́ mi ló ń sọ fún mi. Ìgbà tó tó stage kan, mo ní láti tún send ẹ̀ ní picture pé àwọn èèyàn ń sọ pé wò ó bí mo ṣe rí ká tó fẹ́ra, wò ó bí mo ṣe rí nígbà tí mò ń fẹ́, wò ó bí mo ṣe rí nísìn, kí ló ṣẹlẹ̀? Ẹ ó ní èmi ni mi ò fira mi lọ́kàn balẹ̀, pé torí pé mò ń sọ pé òun kóbìnrin kiri. Mo ní òun kóbìnrin, òun kóbìnrin, ó dẹ̀ believe nínú oògùn gan.
Kí ni àwọn nǹkan tẹ́yìn rí?
Wọ́n mọ̀.
Ẹ dúró, ó dà ìgbà tó yẹ pé ọ̀rọ̀ afẹ́ jẹ́ kó yé àwọn èèyàn dáadáa. Kí ni nǹkan tẹ́ ẹ rí tẹ́ ẹ ṣe ní ó ń ṣe oògùn?
Ah, aláyé yẹn ṣe oògùn, ẹ gbàgbé, ẹ gbàgbé. Ó máa dúró sí orí altar báyìí. So many ọ̀rọ̀ ló máa ń sọ. Kò preach fornication rí, kò dẹ̀ preach adultery rí. Ó máa dúró sórí pulpit báyìí, á níjọ́ kan òun wọ bus, conductor sọ̀rọ̀ sí òun, òun dẹ̀ wò ó báyìí pé àti ẹ ti bàjẹ́ lẹ́nìí. Ó ní kò pẹ́ bẹ́ẹ̀ ni ó bọ́lẹ̀ nínú mọ́tò, ó bọ́lẹ̀ nínú mọ́tò, ó lọ sí mọ́tò kan, wọ́n na bọ̀bọ́ yẹn, wọ́n ò filẹ̀. Bí driver ṣe wá bá nìyẹn, torí iwájú ló jókòó sí. Ẹ jọ, ẹ bá wa túbọ̀ yìí lẹ̀, torí pé ó sọ̀rọ̀ sí i. Ó máa ń boast, he is always boasting of oògùn lórí altar. Ó dẹ̀ máa ń sọ so many things. A ní kò síbi tó lè mẹ́jọ òun lọ, kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀, kò sí nǹkan, kò séèyàn kan tó lè sàsóhun, òun kò dúró lásán. Kì í iye ọdún kan lòun fi serve lọ́dọ̀ wòlíì kan tó ń lọ kérúbù, iye ọdún kan lòun fi serve níbì kan tí ó jẹ́ CAC, iye ọdún kan lòun fi. He's always boasting. He's always boasting. When you are dating Jonathan, you will not be with your right senses. That is just the truth. And that is the fact. You will not be able to explain yourself.
Hello, ìyá mi. Hello, ìyá mi, ẹ jẹ́ kí n tún béèrè lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí i. Mo fẹ́ jẹ́ kẹ́ ẹ sọ pàtó gbogbo nǹkan tó ṣẹlẹ̀ láàrin ẹ̀yin méjèèjì. Ṣé ẹ wá eventually fẹ́ra? Báwo lẹ ṣe ṣẹ́yún? Ṣóyún jábọ́ ni àbẹ́ lọ dídì? Ṣe ẹ àwọn nǹkan tá a fẹ́ gbọ́ lélẹ̀ torí time.
Bó ṣe ni o, the very first one nínú bedroom, Bímbọ́lá jọ ẹ.
Ẹ jẹ́ bá wa sọ ní ṣísẹ̀ntẹ̀lé, experience yín nìkan la fẹ́ gbọ́ for now. Bẹ́ẹ̀ ṣe fẹ́ ra, kí ló ṣẹlẹ̀ tó fi ní kẹ́ ẹ lọ ṣẹ́yún and everything? Kí dẹ́ni díẹ̀ tó ṣe ní kẹ́ ẹ lọ ṣẹ́yún?
Ìgbà.
Tí mo dẹ̀ lóyún, ní kí n lọ ṣe pé ṣé mo mọ̀ pé process court ó ṣì wà on. So whosoever that is asking that ṣé mo mọ̀ pé wọ́n ń fẹ́ra wọn, ó níyàwó lé, he was not. Divorcee ló ń ṣe paper wọn lọ́wọ́ ni mo meet ẹ̀. And if the person, if you are educated enough, you can date somebody tí ó wà in the line of divorce. So I am not a baby, I am a learning person and I don't do anything contrary.
Ẹ máa sọ nǹkan tó ṣẹlẹ̀ lọ. So ẹ ṣáà wà ń fẹ́ra òun wá ń fi.
Ọkọ tó ṣẹlẹ̀ náà ni mo fi sọ fún yín yẹn. We met torí mo lọ fún counseling níbẹ̀. From there, January mo lọ fún counseling. Ó gbé toasting wọlé ní February. Mo bẹ̀rẹ̀ sí ní fẹ́ ní March and that was it. Tí mi ò rántí anything mọ́, anything mọ́. I know a lot of people wọ́n máa castigate mi bí because wọ́n ní shallow mind. When you
Ẹ fi àwọn èèyàn lẹ̀. Ṣé ẹ mọ̀ pé ẹ̀yin ló ṣẹlẹ̀ sí? Ẹ̀yin ni incident yẹn ṣẹlẹ̀ sí. Ṣé ẹ mọ̀ pé ó ní bẹ́ẹ̀ ṣe ṣàlàyé fún mi, even gan lórí voice note tí mo ní, mo fẹ́ kẹ́ ẹ ṣàlàyé yẹn fáwọn èèyàn dáadáa bẹ́ẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ ni sà. So bí mo ṣe fẹ́ láti March nìyẹn tí mo ti wọnú ẹ̀ nìyẹn. I know nothing again. Any other thing anybody bá ń sọ, mo máa block ẹ̀ ni. Jonathan ni mo face. Mo máa wà ní, mo lè wà ní ilé ẹ̀ one week. Ilé ẹ̀ wà, tẹ́ bá dáyọ̀ bọ̀, ẹ̀gún kẹ̀kẹ́ sẹ̀lẹ̀, tẹ́ bá dé sẹ̀lẹ̀, ẹ̀gọ́kadà ọ̀nà ilé ẹ̀. So ilé ẹ̀ wà, everybody mọ ilé ẹ̀. Ó dẹ̀ kò síbi tí a kì í lọ. So bí mo ṣáà ṣe fẹ́ nìyẹn in the process. Ó lè tún wá o kó wá debunk ẹ̀. Ó máa ń debunk.
Ẹ dúró ná. Nígbà tí ẹ lóyún alákọ̀ọ́kọ́, ó ní pé kẹ́ ẹ lọ ṣẹ́. Ṣé òun náà ló ní pé kẹ́ ẹ lọ ṣẹ́ oyún ẹlẹ́ẹ̀kejì, àbí kí ló dẹ̀ fà á?
Adàkùn tẹ́lẹ̀ kejì, ìgbà yẹn ni mo ti rí pé à obìnrin pọ̀ foríṣiríṣi obìnrin. Mo ti ń róbìnrin, mo wá ń complain. Mo dẹ̀ sọ pé mo lóyún, kò dá mi lóhùn. Mo sọ tẹ́lá kejì, kò dá mi lóhùn. Mo sọ tẹ́lẹ̀ kẹta, kò dá mi lóhùn. Oyún ti ń wọ 6 weeks lọ. Ìgbà tí ò dá mi lóhùn, mo wá ní màá lọ fẹjọ́ ẹ̀sùn àbúrò ẹ̀. Mo wá ro gbogbo ẹjọ́ fàbúrò ẹ̀. Ìyẹn blast ẹ̀ tí yẹn send voice note sí, ó forward voice note tí yẹn send sí padà sí mi. So at the end of the day, ìbínú yẹn, torí elder sister mi conk born again ni, ló ní o máa padà wá solution sí ni because o ò lè bímọ fún ẹni, o ò lè bímọ fún. So mo ní láti wá solution fúnra mi. Ìgbà tí mo wá wá solution fúnra mi tán, ó wá ní à òun ò sọ pé kí n lọ yọ o, pé òun fẹ́ introduce mi sí superior òun ká lè mọ bá ṣe máa go about it.
Jẹ́ ẹ dúró ná. Àwọn superior yìí, àwọn superior Jonathan yìí, ṣé wọ́n mọ̀ wípé ẹ ní relationship pẹ̀lú ẹ̀?
Kò sí ìtọ́mọ̀ ń bẹ̀, àfi bàbá kan tó máa lọ ń bá lọ́nà Ifọ̀, ìyẹn nìkan ló máa ń
Ṣé pásítọ̀ ni bàbá yẹn?
Èmi ò mọ omi ìmọ̀ bẹ́ẹ̀ ni yẹn ṣe jẹ́ fún mi ì mọ̀, but ó máa ń lọ síbẹ̀ every time. Bàbá yẹn nìkan ló máa ń bá mi sọ̀rọ̀ lórí fún.
Ṣé kìí ṣe bàbá Kúyẹ̀?
Èmi ò mọ orúkọ bàbá yẹn. Even younger brother gan sọ pé tí ò bá ṣe pé rọ́ ló ń pa fún mi, kí n sọ fún pé kó introduce mi sí superior, pé ibẹ̀ ni mo ti máa mọ̀ pé rọ́ ló ń pa.
So kí wàá ní ó fa tó ló ṣẹlẹ̀ tí relationship yẹn ṣe end?
Tí Sister Bukky tó ń sọ̀rọ̀ olórí burúkú Olúwaṣeun Jonathan Babalọlá tó ń pèrè ẹ̀ ní pásítọ̀, Fákànbí ló wà. Kí lorúkọ parish wọn yẹn? Màá rántí orúkọ parish wọn, màá rántí ẹ̀ sọ fún yín. Fákànbí Street ní Ẹgbẹ́dá ló wà. Olórí burúkú ni wọ́n ní. Èmi ni woman yẹn àti Bukky yẹn ń refer sí pé mo wá láti Canada, pé mo ṣẹ́yún ẹ̀ méjì fún. Abímbọ́lá lórúkọ mi. London tiẹ̀ ni mo ti wá wá, kò ń ṣe Canada. Olórí burúkú ni. 9 months ni mo fi fẹ́, olòṣì ni. Àǹtí Bukky yẹn go sọ̀rọ̀ tán fún yín. Ó yẹ kó sọ̀rọ̀ gẹ́ wèrè Bísí evangelist nìyẹn. Ó wá ṣiṣẹ́ ní under Jonathan nìyẹn. Òun ló dájà òun àti Búkì yẹn lẹ̀, olórí burúkú gidigidigidi, kò ń ṣe pásítọ̀, olóògùn ni, olóògùn ni. Ẹ̀hẹ́, Òkè Yanu Parish, CAC Òkè Yanu Parish, Fakanbi Street. Mo lè send picture ẹ̀ sí yín, picture ẹ̀ pọ̀ lọ́wọ́ mi. Tẹ́ bá lọ sórí Facebook kan, ẹ máa rí olórí burúkú ẹ̀ ń bẹ̀. Tẹ́ bá lọ sí Instagram, ẹ máa rí ń bẹ̀. Orúkọ ẹ̀ ń jẹ́ Olúwaṣeun Jonathan Babalọ́lá ló ń jẹ́. Olórí burúkú gidigidi gan ni. My name is Abimbola. Ọmọ Èkìtì ni mí, I'm from Ìjẹ̀rò Èkìtì. Mo fẹ́ Jonathan fún 9 months. Ah, mummy mi kan, ìyá Fẹ́mi, ni wọ́n introduce ẹ̀ sí mi ní last year January 2024, pé kí n lọ sí church ẹ̀, pé torí mo ní one or two issues. Mo wá lọ síbẹ̀. Ìgbà tí mo lọ síbẹ̀, mo wá ṣe counseling lọ́dọ̀, ó dẹ̀ fún mi ní àwọn prayers. Mo ṣe. Ó máa ń ṣe program kan ní every Thursdays, every Thursdays láàárọ̀ 7 to 9. Ó wá introduce ẹ̀ sí mi. Ó dẹ̀ máa ń ṣe kan lórí Telegram, Monday to Friday, 5 a.m. to 6 a.m. Ó máa ń ṣe yẹn. Ó fi mí sí, mo join ẹ̀, mo join yẹn náà. So tí n bá ti wá lọ fún Thursday program yẹn, ẹ mọ̀, mo ti ṣe gbogbo prayers tí mo ṣe tán, mo kàn lọ fún Thursday. Mi ò ṣe church member. Màá ti ṣe program tó mo ń lọ ń tèmi nìyẹn. So tí bá ti wá lọ, ó lè pè mí ìgbà míì kí n tó lọ ní church, ó lè ní pé kí n dúró. Ó kàn díjọ́ kan, that was àti wá wà ní February, mo wà ní Kétu ní ṣọ́ọ̀bù ọ̀rẹ́ mi, ló wá pè mí pé òun fẹ́ rí mi. Mo wá ní à pé ó fẹ́ rí mi, pé kí ni ó fẹ́ rí mi fún ẹ? Ó lóun ti bá mi rí ọkọ kìíní kan kìíní kan, ṣàròjọ yẹn, òun like mi torí pé mo wá níta lọkọ náà, pé mi ò fọkọ, pé èmi ò fẹ́ pásítọ̀, èmi ò kì í ṣe conk Christian like that, pé program tó ní kí wá ṣe ni mo wá ṣe o. Aṣáàjọròjọ yẹn ní February. From there, adọ̀rẹ́. Ó máa ń communicate. Bá ti lọ fún Thursdays yẹn, mi ò kí ń miss ẹ̀ because èmi náà ń gbé ní Gowon, around that vicinity. So mo ṣáà lọ, mo máa ń lọ, ó máa wá ń dá mi dúró. Gbà tó máa di February ending, ó wá pè mí sínú ọ́fíìsì ẹ̀ ní one of the Thursdays. Ó di ọwọ́ mi mú. That was the only thing tí mo mọ̀ mọ́. Bá ṣe bẹ̀rẹ̀ sí ní fẹ́ra wa láti March nìyẹn. So March yẹn, elder sister mi dẹ̀ nìyí, she's 50 years old, second born wa ni, I am number five. Mo wá pè wọ́n, mo wá sọ̀rọ̀ yẹn. Ẹ mọ̀, gbogbo wọn, wọ́n tẹ̀ tí ń dúpẹ́ pé Abímbọ́lá ti ń lọ church o, pé ọ̀nà ẹ̀ àti ẹ̀dá gbogbo ẹ̀ and all of that, kí mo ti ń lọ. So mo ṣáà ń fẹ́ lọ, mo ń fẹ́ lọ. March, ó wá introduce the Sunday service sí mi. Mo ń lọ sí Sunday service. Ṣe rí bó ṣe ló máa lọ ń gbógun káàkiri. Ó ní bàbá kan ní ọ̀nà Sango náà nífọ̀ tó máa lọ ń bá. Kò lè ṣe kó má lọ. Every week ló máa lọ. Yẹn máa ń bá mi sọ̀rọ̀. Tẹ bá rí bí mo ṣe ń gbọ̀n tẹ̀lé, before you know it, mi ò wọ earring mọ́. And he's a narcissist. Before you know it, òun ló máa ní kẹ́ ṣe kinní yẹn ò. Tẹ́ bá ti wá ṣe tán, á lóun kan o, you chose to do it. Mi ò wọ earring mọ́. Gbogbo àwọn ọ̀rẹ́ mi ní London, gbogbo connections tí mo lè fi rìnrìn àjò mi, mo block gbogbo wọn. Anybody tó bá ti sọ̀rọ̀ against Jonathan Ṣeun Babalọ́lá, máa block wọn. Mo wá bẹ̀rẹ̀ sí ní post ẹ̀, mo ń post ẹ̀, mo ń post ẹ̀. Ẹ wo ẹjọ́ yẹn, ẹ wo ọ̀rọ̀ yẹn pọ̀ gan. Olórí burúkú na first class, olórí burúkú. Ọjọ́ kan ó sú mi, mo lọ fi ẹjọ́ ẹ̀, mo lọ fi sun àbúrò ẹ̀. Mo sọ fún pé, "I'm going to report you to your younger brother." Mo fi ẹjọ́ ẹ̀ sun àbúrò ẹ̀. Ìyẹn lọ, kódà pé yẹn sọ̀rọ̀ sí i, ìyẹn ṣe voice note fún, ó wá forward voice note yẹn. Ó dùn mí pé iPhone mi yẹn ó ti crash.
Evidence pọ̀ gan. Mo sì ní àwọn pictures tí mo yà nínú ilé ẹ̀, ó wà ní ọwọ́ mi bí mo ṣe ń sọ̀rọ̀. Ọ̀nà Ayétòrò ló ń gbé. Tẹ́ bá ti dé Mègídá nípàjà, ẹ máa wọ ọ̀kadà tó ń lọ sí Sẹ̀lẹ̀ lọ́nà Ayétòrò, ẹ bọ́lẹ̀ ní Sẹ̀lẹ̀, ẹ wá gun ọ̀kadà lọlé, ẹ máa mú yín délé wèrè báyìí. 7 years ló ti ń gbé nínú igbó yẹn. Òkóbó kì í dáràn sí tòsí ni. Bó ṣe ń ṣe nìyẹn, ó ń dó wọn. Ẹ̀ẹ̀mejì uninvited ni mo ti lọ sínú ilé ẹ̀ tí mo bóbìnrin ń bẹ̀, uninvited. Kó tó máa fẹ́ èmi ní last year yẹn, ó lọ́mọ kan tó lọ gbé wá láti Benin lábẹ́ ẹ̀yẹ́. 3 months lọ́mọ yẹn lò lọ́dọ̀ ẹ̀. Ó dẹ̀ máa wá sí church, á dúró sórí pulpit, á dúró sórí pulpit báyìí, á máa parọ́ fún wọn, á máa boast lórí oògùn. Kò preach fornication àti adultery rí. Even tó bá ń ṣe Women's Day tí wọ́n ń sọ̀rọ̀ nípa obìnrin, ó máa tákù gbogbo wọn ni, like women are not. Wọ́n sọ fún ẹ pé o ò ní certificate kankan lẹ́yìn kí náà ń porúkọ school, church certificate tẹ máa ń gbà yìí, missionary school àbí kílẹ̀ ń lọ. O ò ní OND tó lò ní gan, o ò ṣe tán. Gbogbo kíní yẹn, o ò ní spoken English yẹn, 00.0 ni. Ẹ wàá tún máa ní obìnrin this, you don't say good things about women. And you know, torí pé number one ṣẹ̀hún, ó ní first wife òun yẹn, ó ní lákìrìbọ̀tò ni òun fi 2 million ṣe operation fún, kò bímọ tó fi lọ. Yàrá kan làwọn ń gbé. Ìgbà tó máa kó lọ, òun lòún jẹ́ kó ríṣẹ́. Ìgbà tó máa kó lọ, ó kó gbogbo ẹrù òun, òun lọ ń squat ni. Òun tún wá pàdé Búkì. Búkì yìí ṣe kinní kan, ó wá láti Amẹ́ríkà. Búkì ò ní life, wọ́n ti fẹ́ lé ń bi iṣẹ́, ayé ẹ̀ ti bàjẹ́, bóun lòun bá ṣe tí wọ́n fi ń ṣiṣẹ́ tó fi wà òkè kinní. Ó ṣàròjọ yẹn, Búkì ń tè lòun. Búkì sọ pé òun fẹ́ bí sí kinní kan kinní kan. Kò kọ́kọ́ rojọ́ ẹ̀ fún mi, church ni mo ti kọ́kọ́ gbọ́. Ìyá evangelist yẹn ló ro gbogbo ẹjọ́ yẹn tó ṣẹlẹ̀ láàrin ìyàwó ẹ̀ Búkì àti Bísí trending alága. Ó wà lórí Facebook, olórí burúkú ni gbogbo wọn. Ẹ wo Mr Rotimi, ọ̀rọ̀ pọ̀. Mo lóyún lẹ́ẹ̀mejì, Mr Rotimi, ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ ni mo ṣẹ́yún. Èmi Abímbọ́lá. Ó tún deny, ó tún ní first one ẹ kì í má bínú. Ó ṣe mo mọ̀ pé òun ò tí divorce Bukky ni, òun ò divorce ẹ̀ pé so kò ní da kí church mọ̀. Ẹlẹ́ẹ̀kejì, ìgbà tí mo sọ fún, ó ti ń lọ 3 weeks, ìbínú ni mo lọ fi ṣe fúnra mi. Nígbà tí mo wá ṣe tán, ló wá ní ẹ òun ò ní kàn mí lọ ṣe o, òun ti fẹ́ sọ pé ká lọ meet spiritual father òun, ìgbà kan àwo kan kòkó bá ṣàṣù. Ọlọ́run tó yọ mí pé gbogbo period yẹn mi ò tí ì lọ sí Àbújá, torí Àbújá ni mo ti kọ́kọ́ ṣe first marriage mi tí mo marry sí and all of that. Ọlọ́run ló yọ mí pé ilẹ̀ tí mo ní sàbújá, pé mo fẹ́ lọ kí n lọ change orúkọ ilẹ̀ yẹn sí orúkọ ẹ̀. Ẹ wò, èmi ní kọ́kọ́ o. Ó ní woman kan, mọ́mì nífẹ̀ẹ́ mi, inú Fákànbí yẹn ló ń gbé. Òun àtọkọ ẹ̀ jà, ó bá wọn settle jà ni o. Woman yẹn wá lọ gbalé Ondo, ó gba ségesège owó ẹ̀. Mo wà lórí ìjókòó lọ́jọ́ tí woman yẹn pè báyìí pé kó jọ, owó òun kù 500,000, báwo lòun ṣe fẹ́ gbà? Ó lòun máa send 100,000 sí ẹ pé ẹ òun ò mọjọ́ ta máa parí ìjà wọn. Bó ṣe ń ṣe nìyẹn o. Olórí burúkú ni. Tẹ bá fẹ́ kí n confront ẹ̀, kó wá deny ẹ̀, ogun ló máa pàbó lórí gbogbo àwọn tó ń sa oògùn sí yẹn. Ó sọ, ó rán ọfà sí mi lóru láago 1 òru náà tí mo jí, tí ẹsẹ̀ yẹn ta mí wọ wáyé, mo dá padà ní. Òun àti ta ni tó bá ti ń pa kúkúrú, tó ń pa gúgù, kò lè rí mi pa, kò lè. Ó máa ṣe rẹ̀. Mo sọ fún pé mo sọ fún, mo dẹ̀ sọ fún gbogbo àwọn church member tí wọ́n ń pàdé mi, mo ní títí èmi ló máa fi ṣàṣetẹ́. Mo ní wọn kì í ṣe ẹlẹ́dàá mi. Ìgbà tí mọ́mì máa forward ẹ̀ sí mi lára, ó ló sọ bẹ́ẹ̀, ó ní kò mọ ẹni tó bá mú ẹni. Mo kàn ń rẹ́rìn látàárọ̀ pé à ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní ẹlẹ́yẹ̀. Ó dùn mí tẹ̀ tí gbé picture ẹ̀ síta. Ẹ gbé picture wèrè síta.